Bẹ́ẹ̀ ni gbogbo wa pátá la dá agbádá iná ikú, kò sẹ́ni tí ò ní kú. Ó máa wá yà mí lẹ́nu tí n bá rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó bá ń hùwà bẹ́ẹ̀ ni pé àwọn ló ní ọ̀la, èní nìkan la ní, kò sẹ́ni tó ní ọ̀la. Ó ga o, ó ga o, ilé ayé, ilé asán. Murphy Àfọlábí, 10 years, 20 years sí ọjọ́ ìní, mi ì lérò wípé mo rokú sí arákùnrin yìí, actor yìí. Nígbà tí mo gbọ́ lánàá, mo rí pé ah, ògo lọ, talented person ó lọ, ah, ọlọ́pọlọ lọ. Mo wá imagine pé hey, ògo lọ. Ẹ wá imagine èèyàn tó máa ń hùwà bẹ́ẹ̀ ni wípé òun ò ní kú mọ́. Ọ̀rọ̀ ànábì kan ni mo tẹ̀lé, Murphy Àfọlábí. Àwọn èèyàn fẹ́ràn ẹ̀bí Ọlọ́run fẹ́ jù wá lọ. Ah, ó jẹ́ nǹkan tó yẹ pé ó dùn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, even particular me, tí n bá wo ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbé nǹkan rẹ̀ ṣe, kí Ọlọ́run kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Ah, ìyàlẹ́nu ló jẹ́ fún ìdílé, fún òbí. Ọlọ́run jẹ́ ká fojú sunkún ọmọ, àní pàdánù ara wa ní òjijì. Ànábì Òṣùpá ó ní ikú pẹ̀lú owó lọ́jọ́ ń jà ságbà. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n lè má mọ ìtumọ̀ ẹ̀. Ẹlòmíì á máa gbàdúrà wípé Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀sín, kàkà kí n ṣẹ̀sín, kí ikú kó bu àṣírí mi. Ẹ rí ẹlòmíì á máa gbàdúrà wípé ìwọ Ọlọ́run, má jẹ́ ń fojú sunkún ọmọ, má jẹ́ ń fojú sunkún ọmọ, kọ̀ràn kí n fojú sunkún ọmọ, jẹ́ kémi kọ́kọ́ lọ ná, ojú mi ò gbọdọ̀ rí bí. Oríṣiríṣi àdúrà, àmọ́ àkọọ́lẹ̀ oníkálukú ò ní tà sí lọ́wọ́ orí. Nígbà tí ànábì yẹn sọ̀rọ̀, Òṣùpá Saheed, ó ní òun ò bá ti má ṣoògùn, mi ì mọ̀ pórí ni òun bá ti má ṣaàgùn, mi ò mọ̀ pórí ni òun bá ti má ṣaàgùn. Ó ṣe kọ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á máa wò pé ah, bóyá ó ti ṣoògùn pa lóòótọ́. Èèyàn ní láti tọ́jú ara ẹ̀ spiritually, physically, ó ní láti tọ́jú ara ẹ̀. Má fi ara ẹ̀ ṣeré kó máa wòran, kọ́lọ̀ má fi kú tó ya pa wá, kó má fi àìsàn kó má fi dè wá mọ́lẹ̀. Gbogbo kìràkìtà ìdánú ayé yìí, afẹ́ dogun, afẹ́ dọ́là, ìṣẹ́jú kan ni pọ̀, kò yí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹlòmíì á máa wùwà ní ayé bẹ́ẹ̀ ni wípé tó bá máa fi di ọ̀la, òun máa tún wà. Kílítà lè máa wùwà bẹ́ẹ̀ ni tó máa kú lọ́la. Ọ̀rọ̀ yìí náà ni o, ó ga ilé ayé yìí. Fídíò kan mo fẹ́ ká wò. Kí ni yẹn ṣẹlẹ̀ lóòótọ́? Oníkálukú ló ti kọ ilé ayé àti ìgbésí ayé ẹ̀ pé bó ṣe máa rìnrìn àjò ẹ̀ yẹn. Ẹlòmíì, shock lásán ló máa ní. Láì tètè sáré jẹ́ káwọn èèyàn dùn lórí shock yẹn, ó lè má rí èèyàn tó lè mọ̀ pé ok, nǹkan tó yẹ báyìí ló kóun ṣe fẹ́ lómi tó ní shock. Ní ọjọ́ kan, mo wà ní bóyá Evans níbẹ̀ yẹn, ìsàlẹ̀ Èkó ni ibi tí mò ń sọ yìí, I think ìsàlẹ̀ Èkó ni. Wọ́n ń gbá bọ́ọ̀lù, wọ́n tẹ̀ kí ni yẹn kọ́mọ̀ ní inú Èkó yẹn bẹ́ẹ̀ yẹn. Wọ́n ń gbá bọ́ọ̀lù, tó bá ti ń gbá bọ́ọ̀lù, ẹlòmíì tó bá ti ń wo match jàre, bí Arsenal o, Chelsea o, ẹlòmíì máa kó sáyà ni. Kíní yẹn lè pa ẹlòmíì, shock yẹn pé ah, go. Ìjọ yẹn mo rántí arákùnrin yẹn, wọ́n ní ṣọ̀gá ṣọ̀gá. Mo dúró síwájú ẹ̀, ó dẹ̀ pé nínú Evans ní ṣálẹ̀kọ̀ báwọn èèyàn ṣe ń fa ẹlòmíì kíní ọ̀sán náà fi ah, mo ní ẹ gbá láyà dáadáa, ẹ ṣe gbá dáadáa, ẹ ṣàwó dáadáa. At the end of the day, bọ̀bọ́ yẹn ṣaláìsí, ó give up, torí kò sẹ́ni tó máa rescue ẹ̀. Instantly wọ́n yẹn pariwo go, ó kó lọlẹ̀. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó máa sáré gbá a lọ́wọ́, kò sẹ́ni tó máa sáré gbá a lẹ́sẹ̀, kò sẹ́ni tó máa ah. Wọ́n ṣe ń pariwo nìyẹn, ṣọ̀gá ṣọ̀gá o, ṣọ̀gá o. Bọ́ọ̀lù ló ń wò. Mélòó mélòó wọn nínú ìsàlẹ̀ Èkó tẹ́lómi bá ń wo bọ́ọ̀, tension yẹn ó máa pa ẹlòmíì. But first aid fẹ́lòmíì ni pé bóyá kán gba lọ́wọ́ ni o, kán gba lẹ́sẹ̀ ni o, bóyá shock ni o, bóyá ó sì lè du ẹ̀mí ẹ̀ lóòótọ́. Oníkálukú ti kọ àkọsílẹ̀ tiẹ̀ o. Orí ni kéèyàn bẹ́ẹ̀ o, kọ́lọ́ ń jẹ́ kórí wa kó máa tì wá lẹ́yìn, kórí máa gbè wá, kórí wa má takò wá. Fídíò yìí, ìgbà tí mo come across ẹ̀, ah, mo ní ẹni tó ṣe fídíò yìí síta, ó máa dà o. Ọ̀pọ̀lọpọ̀ yín lè ti rí, àmọ́ mo kàn fẹ́ play ẹ̀ fọ́wọn èèyàn kan tún rí. I don't know what to say. Kí ló wẹ̀ má kàn máa sọ rubbish. I don't know what to say. Ẹ jẹ́ ká ṣọ̀wọ́. Ọlọ́run àforíjì Murphy Àfọlábí.
Life. Doctors and assistants rushed to the scene, desperately trying to save him. And then, a miracle happened.
The two medical professionals quickly sprang into action, slapping the man's inner elbow. Within just 2 minutes, the man had recovered. This amazing technique is captured in this video and serves as a critical lesson in emergency situations. Heart attacks can strike suddenly and leave people feeling helpless. Many people die on their way to the hospital, but you can help save a life. By slapping the inner elbow of the left hand, you can stimulate the three acupressure points around the heart and lungs. This helps to accelerate blood circulation, make a person feel warm, and stop sweating. This simple technique can increase body temperature, prevent the accumulation of blood clots, and facilitate blood circulation. It's important to remember to take the person to the hospital immediately after applying this method. But it's not just for emergencies. By touching the inside of the left elbow every day, you can prevent heart disease and reduce the incidence of heart attacks. Small efforts can make a big difference. Share this vital information with all your friends and family. Remember, small actions can save lives.
Ọlọ́run á bá mú yẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn. Ọlọ́run ní Ọlọ́run á bá wa dáwọ́ ẹ̀ dúró nínú tíátà. Gbogbo bí ló ti ń ṣẹlẹ̀ o, torí pé a mọ̀ wọ́n ni o, pé òṣèré ni wọ́n ni o. Gbogbo bí ni àwọn nǹkan míì ti ń ṣẹlẹ̀ tó yẹ pé yóò mọ̀, àmọ́ ju gbogbo ẹ̀ lọ, Ọlọ́run á dá ọmọ wọn sí, àforíjì wọn.